Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ẹ kú ilé o. Mo kí gbogbo ẹ̀yin ọmọ ìjọ Razak family. Mo kí gbogbo yín kú ilé o. Ẹ kú àdúrà, ẹ kú àjọ̀dún. Ọlọ́run á bùkún fún yín lórúkọ Jésù. Mo kí kábíyèsí ti ìlú Ẹdẹ, ẹ kú ilé o. Kábíyèsí, God bless you. Mo kí àwọn dádì àti mọ́mì Olúborí, ẹ kú iṣẹ́ Olúwa. God bless you in Jesus' name. Ẹ kú àjọ̀dún, ẹ kú ìfojúsọ́nà. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ayé yín. Mo mọ̀ pé gbogbo yín lẹ ti rí ẹ̀mí mímọ́ gbà. Ó ní nígbà tí agbára Ọlọ́run bá dé ní ọjọ́ Pẹ́ńtíkọ́stì, tí àfojúsọ́nà parí, tí wọ́n sì rí ẹ̀mí gbà. Mo mọ̀ wípé ó ti tó bí ọjọ́ mélòó kan tí àjọ̀dún yìí ti bẹ̀rẹ̀ pẹ̀lú àdúrà lóríṣiríṣi. Mo dẹ̀ mọ̀ wípé ẹ ti rí ẹ̀mí mímọ́ Ọlọ́run gbà, torí gbogbo ojú yín ló ń fi àmì divine assurance tó fi hàn. God bless you all in Jesus' name. Mo mú èékí wá láti Ilé Ifẹ̀. Kábíyèsí ní kí n máa kí yín o. Wọ́n súre fún yín. Gbogbo yín ni wọ́n kí á dáa fún yín lórúkọ Jésù. He is unavoidably absent. Ó wù wọ́n láti wà níbí ilé mi. Mo dẹ̀ mọ̀ wípé ọdún tó ń bọ̀ a jọ máa ṣe ni lórúkọ Jésù. Wọn wá ní wá yín tí o, wọn ò ní wé mi náà tí o, wọn ò ní wá màmá àti bàbá tí o. Gbogbo àwọn tó wá láti wá bá wọn yọ̀, láti wá bá wọn ṣe àjọ, wọn ò ní wá wọn tí o. Mo fẹ́ gbàdúrà fún yín. Ẹ jẹ́ kí á dijú wa. Ẹ̀mí mímọ́, a gbé orúkọ yín ga torí pé ẹ̀yin ni Ọlọ́run. A dúpẹ́ fún gbogbo àwọn ènìyàn wọ̀nyí, Olúwa gbọ́ ọpẹ́ wa. A dúpẹ́ fún orí ọ̀fẹ́ láti pé kí a lè pè yín. A dúpẹ́ torí pé ẹ sọ wá di ọmọ, ẹ di ẹni tí a lè pè. We thank you, Lord, because the veil of the temple has been torn into two. And now we can freely enter into the holies of holies. A lè gorí òkè wípé à ń wá ojú Ọlọ́run. Orí ọ̀fẹ́ àti àánú la rí gbà. Orin yẹn sọ wípé mo dúpẹ́ tí mo rí àánú gbà, torí kì í ṣe gbogbo ènìyàn ló rí àánú Ọlọ́run gbà. A dúpẹ́ fún àwọn èèyàn tí ẹ ṣàánú fún wọ̀nyí. Jésù gbọ́ ọpẹ́ wa. Ẹ̀mí mímọ́ gba ẹ̀mí wa. Ìbùkún tí ẹ ti wá rí gbà yẹn máa mú délé o. Kò ní sọnù lọ́nà, kò ní jábọ́ lójú ọ̀nà. Ẹ̀yin gan tẹ́ ẹ rí ire yìí gbà, ẹ mà ní sọnù o. Ẹ máa mú ire délé, ẹ máa délé bá ire, ibi ò ní sìn yín. Lórúkọ Jésù, gbogbo eléyìí tí wọ́n ti súre fún yín, àdúrà tí wọ́n ti gbà fún yín á mọ́ yín o. Mo ní ó máa mọ́ yín. Ẹ ní fọmọ ṣàjọ̀dún, ẹ ní fọkọ ṣàjọ̀dún, ẹ ní fi màmá àti bàbá ṣe àjọ̀dún. Lórúkọ Jésù, gbogbo ẹbọ ọpẹ́ yín lọ́lọ́run ti gbà ọ́. Àti gbogbo àwọn oúnjẹ àti ẹran tẹ́ ẹ pa tẹ́ ẹ fi ṣe àjọ̀dún, mo ní gbogbo ẹ̀ lọ́lọ́run ti gbà ọ́. Mo ní gbogbo ẹ̀ lọ́lọ́run ti gbà ọ́. Ayé ò wá ní gbẹbọ èèyàn lọ́wọ́ yín. Bẹ́ẹ̀ ni kó rí, orí yín kó máa kan òkè sí. Ó dẹ̀ ti rí bẹ́ẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ ṣe láti ran iṣẹ́ ìránṣẹ́ yìí lọ́wọ́, Ọlọ́run á máa fa ọwọ́ yín sókè. Lọ́dún tó ń bọ̀, ẹ ṣe jù bẹ́ẹ̀ lọ. Ẹni tó wà lọ́wọ́ ẹ̀yìn tí ò tí ì rí ṣe, ọ̀run kó lànà fún yín. Bẹ́ẹ̀ ni kó rí, àṣẹ ọ̀run gùn. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ẹ pàtẹ́wọ́ tí mo yín bá dùn.
Dúpẹ́ o, bí n bá kò nífẹ̀ẹ́ àbúrẹ́ lọ́wọ́ máa bá òkú rẹ̀ mọ́ ìpè náà ní ẹrù jẹjẹ. Mo lè lóun mẹ́sàn-án ní máa mú ní onífẹ̀ẹ́ wù mí.
Bàbá mi òbí ipa òbí ìfín kí ní àwọn yìí nífẹ̀ẹ́ bàbá mi àkókò ẹnu orí tí kì í jẹku orí tí kì í jẹja tí kì í jókòó kó abomi ọbẹ̀ lóore àmọ́ pé kí ní àwọn yìí nífẹ̀ẹ́ bàbá mi àkúntẹ́ ní ọmọ aṣọ orí kẹyọ.
Àìdúró kọ́ba nífẹ̀ẹ́ Ọọ̀ni, àìbẹ̀rẹ̀ kọ́ba nífẹ̀ẹ́ òye lágbo. Ẹni tó dúró kọ́ba nífẹ̀ẹ́ òtólú, ẹni tó bẹ̀rẹ̀ kọ́ba nífẹ̀ẹ́ Ọọ̀ni. Ẹ̀bọ̀ra burúkú iní bọ́rù wọn láṣọ lọ. Òkè ọ̀rá ń bẹ nífẹ̀ẹ́ ọ̀dáyé níbi tí baba wa gbé rọ̀ ọ́ lẹ̀. Ṣé bí mẹ́jọ làgbàjòyè tí ń bẹ lápá ọ̀tún? Ṣé bí mẹ́jọ làgbàjòyè tí ń bẹ lósì Ọọ̀ni? Àgbà ìjòyè di 16 tí ń bá Olúfẹ̀ gbìmọ̀ràn. Èmi kí wọ́n nílẹ̀ Ifẹ̀ òye lágbo. Ó dilé ìhàn rẹ̀ tójú wọn ti ń mọ́ wáyé. Ọmọ aṣòwòkò, ọmọ arábájá owó rẹ mọ́. Aṣòwòkò lójú ọmọ ọba níjẹ́ ṣòwòkò. Àbú ìtẹ́ni onífẹ̀ àbùrè, ọmọ ọba tó nílẹ̀ dẹ́sẹ̀ omi, ọmọ aládé tó ní ṣẹ́ṣẹ́ ẹfun. Ṣọ̀bọ̀rọ̀pọ̀ nílà nínú jẹ́ ọmọ aṣòwòkò. Ẹ ǹlẹ́ o, ọmọ ajíbówó tí pẹ̀lú mìíràn lọ́lẹ̀. Ọmọ olówó ìṣẹ̀ǹbáyé kówó sílẹ̀ ó tó gbòde. Orí aganjú nílé bàbá tó bí yín lọ́mọ. Àbú ìtẹ́ni onífẹ̀ Ọọ̀ni, ọmọ aládé nífẹ̀ẹ́ òye lágbo.
Face TV wòsùwòbí.
Dúpẹ́ o, bí n bá kò nífẹ̀ẹ́ àbúrẹ́ lọ́wọ́ màmá bá òkú rẹ̀ mọ ìpè náà ní ẹrù jẹjẹ. Mo lè lóun mẹ́sàn-án ní máa mú ní onífẹ̀ẹ́ wù mí. Káfárí apá kan kádápá kan sí. Kí ní àwọn wù yìí nífẹ̀ẹ́ bàbá mi? Ìkúnlẹ̀ rúkúlù. Kí ní àwọn wù yìí nífẹ̀ẹ́ bàbá mi? Ìyẹn funfun nẹ́nẹ́. Ìwù yìí nífẹ̀ẹ́ bàbá mi. Aṣọ funfun nẹ́nẹ́. Ìwù yìí nífẹ̀ẹ́ bàbá mi. Sẹ́sẹ́ ẹ̀fún. Ìwù yìí nífẹ̀ẹ́ bàbá mi. Èèpọ̀ òòṣà. Kí ní àwọn yìí nífẹ̀ẹ́ bàbá mi? Òjì ọwọ́ sẹ̀gì sẹ̀gì. Ìwù yìí nífẹ̀ẹ́ bàbá mi. Òbí ipa òbí ìfín. Kí ní àwọn yìí nífẹ̀ẹ́ bàbá mi? Àkókò ẹnu. Orí tí kì í jẹku. Orí tí kì í jẹja. Tí kì í jókòó kó abomi ọbẹ̀ lóore. Àmọ́ pé kí ní àwọn yìí nífẹ̀ẹ́ bàbá mi? Àkúntẹ́ ní ọmọ aṣọ orí kẹyọ.
Àìdúró kọ́ba nífẹ̀ẹ́ Ọọ̀ni, àìbẹ̀rẹ̀ kọ́ba nífẹ̀ẹ́ òye lágbo. Ẹni tó dúró kọ́ba nífẹ̀ẹ́ òtólú, ẹni tó bẹ̀rẹ̀ kọ́ba nífẹ̀ẹ́ Ọọ̀ni. Ẹ̀bọ̀ra burúkú iní bọ́rù wọn láṣọ lọ. Òkè ọ̀rá ń bẹ nífẹ̀ẹ́ ọ̀dáyé níbi tí baba wa gbé rọ̀ ọ́ lẹ̀. Ṣé bí mẹ́jọ làgbàjòyè tí ń bẹ lápá ọ̀tún? Ṣé bí mẹ́jọ làgbà ìjòyè tí ń bẹ lósì Ọọ̀ni? Àgbà ìjòyè di 16 tí ń bá Olúfẹ̀ gbìmọ̀ràn. Èmi kí wọ́n nílẹ̀ Ifẹ̀ òye lágbo. Ó dilé ìhàn rẹ̀ tójú wọn ti ń mọ́ wáyé. Ọmọ aṣòwòkò, ọmọ arábájá owó rẹ mọ́. Aṣòwòkò lójú ọmọ ọba níjẹ́ ṣòwòkò. Àbú ìtẹ́ni onífẹ̀ àbùrè, ọmọ ọba tó nílẹ̀ dẹ́sẹ̀ omi, ọmọ aládé tó ní ṣẹ́ṣẹ́ ẹfun. Ṣọ̀bọ̀rọ̀pọ̀ nílà nínú jẹ́ ọmọ aṣòwòkò. Ẹ ǹlẹ́ o, ọmọ ajíbówó tí pẹ̀lú mìíràn lọ́lẹ̀. Ọmọ olówó ìṣẹ̀ǹbáyé kówó sílẹ̀ ó tó gbòde. Orí aganjú nílé bàbá tó bí yín lọ́mọ. Àbú ìtẹ́ni onífẹ̀ Ọọ̀ni, ọmọ aládé nífẹ̀ẹ́ òye lágbo. Mo kí yín kí yín, mo kí yín kí yín, ẹ̀yin ọmọ akábá owó rẹ mọ́. Ẹ̀rù jẹ̀jẹ̀ nífẹ̀ẹ́ òòrè. Ẹ fi gbá ńlá wọn owó mi kò mí. Bàǹtẹ́ kan gbònànà ní múlé Olúfẹ̀ wù mí ní tèmi. Ogun ojoojúmọ́ iní múlé wọn tú mi lọ. Tòóró omi alẹ́ Ifẹ̀. Òtòóró omi alẹ́ Ifẹ̀. Inú ọmọ awo òpé jìá rárá. Ọmọ olódò kan ọ̀tàràrà. Ọmọ olódò kan òtéréré. Ọmọ odò tó ṣàn wéréke tó ṣàn wéréke. Tó dẹ́yìn kùlé àkilẹ̀ tó dàbàṣà. Àbú ìtẹ́ni onífẹ̀ àbùrè. Asákẹ́kẹ́ ò gbọ́dọ̀ bu mú. Àbàbàjà ò gbọ́dọ̀ bu wẹ́sẹ̀.
It says, "Blessed be the Lord out of Zion, which dwelleth at Jerusalem." Amen. Somebody say louder, amen. It says, all those gods, they are the works of men. All those gods, we are trusting in the Lord. That's why we are giving God this time today. Am I talking to you? Because we trust Him, we are doing what? Giving Him thanks today and this time. Some people will do this and not give God a single regard. Not even a section for God. Am I talking to you? Wọ́n ní kí ló kan náà ń bẹ̀? Ẹ jẹ́ á jẹ rice wa ká dẹ̀ fi jó sí. Praise the Lord. And I've seen people finish their birthday party, go to sleep and not wake up again. Because God will want to tell them, "You can't do that party without me being present. You can't give my rice to the people and I can't take something which is my meat. My meat is worship." Amen.
So that is why I see God in every
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.